إنك أنت الجواد الكريم. ربي اشرح لي صدري ويسر لي أمري وآل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́jẹ́ tó Ọlọ́run kó máa bá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn ará ilé ànábì, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó tún máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Allahumma àmín. Tó akẹ́ra wa dáadáa, Ọlọ́run jọ máṣá ìṣíjú àánú ẹ̀ wo gbogbo wa. Ọlọ́run máṣá ìṣàánú wa, ìdáwọ́lé wa Ọlọ́run jọ máṣá ìjọ yọrí sí dáadáa. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ẹ má bínú, anybody má pè fóònù mi for now. Tí n bá parí ní tí mò ń ṣe tán, màá ráyè gbé call everybody. Torí Ọlọ́run, ẹ má bínú. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ pè mí, ẹ jẹ́ n parí ètò tí mò ń ṣe ní ọwọ́. Now, mo ní kí n sáré ṣe short video yìí tọ́lọ́mùbá lè kádàrà, but ó lè pa ẹ tuntun mọ́ mi lọ́wọ́, kó kẹnu mọ́ mi lọ́wọ́. Kọ́lọ́ má ṣe ṣàánú wa. Ní alẹ́ àná ni mo rí fídíò ọkùnrin tó ń pè ní Tanímọ̀lá yìí. Ó ṣe fídíò, ó make please, wọ́n ní kó block admin, wọ́n ní kó block àwọn èèyàn kan bẹ́ẹ̀. Jẹ́ ń pè ẹni tó wà lórí page láti lè block, láti máa block àwọn èèyàn. Èèyàn kan wà ń bẹ̀ tó ń bèbù, gbogbo àwọn èèyàn sọ pé ká block ẹ̀, máa wọrí àfọwọ́fà ẹ̀ ni wọ́n ti ní kó block ẹ̀, wọ́n ló ń yàmàyàmá tó ń ṣe ni wọ́n rí àpọ̀ ti ní kó block ẹ̀. Àti bóyá àti try láti dì ẹ́ mọ́ lọ́wọ́ báyìí, I think. Mo rí fídíò ọkùnrin Tanímọ̀lá yìí tó ṣe lórí ọ̀rọ̀ apology nípa Sheikh Adam tó bu tó borúkọ wọn jẹ́, torí ọ̀tọ̀ ni pé kí èèyàn mi kan pé máa pọ̀ padà. Ọ̀tọ̀ ni pé kó pèèyàn sí àkíyèsí báwọn ṣe máa ń wí, ọ̀tọ̀ ni kó béèbú. Èébú lòun bú, ìbanilórúkọ jẹ́ ló ń ṣe fún Sheikh Adam. Ok, mo wá rí fídíò yẹn, ó wá ń sọ nú ẹ̀ nínú fídíò yẹn, ó ń sọ nínú fídíò yẹn pé ẹ Saheed Shittu ò ṣe sincere apology. Ó sọ, mo gbọ́. Ó ní Saheed Shittu ò ṣe sincere apology according to tó ń wí tí mo gbọ́. Ó ní pé torí pé sàlámù alaykum warahmatullahi wabarakatuh, ṣé wà lórí program tí mo ń ṣe àtúbà pé wà ń bẹ bá mi block àwọn èèyàn tó ń ṣe kí lórúkọ èèyàn, torí mo busy, torí Ọlọ́run. Yeah, admin tó máa block yín tí mo ti pè wọ́n síbẹ̀ fún yín. Aha, mo wá, ẹ má bínú torí Ọlọ́run. Mo gbà tí mo wá wo fídíò yẹn, mo wá rí àbòsí àti irọ́ tó pa Tanímọ̀lá. Kò dẹ̀ dá kí ó máa parọ́, kò dáa, kò dá kí ó máa parọ́, kò dẹ̀ dá kí ó máa ṣàbòsí. Èmi ò ní parọ́ mọ́ yín, mi ì dẹ̀ ní ṣàbòsí yín. Mo lè béèbù o, wish tí gbogbo everybody sọ pé yé béèbù mọ́, má béèbù, má dẹ̀ ṣe pé.
Tí mo gbà pé kò dáa, kò dáa tó tí ẹ pé correction gbọ́dọ̀ ṣe kíni o, ó dẹ̀ ti ń wáyé, ó ti ń bọ̀ lórí ẹ̀ tó ti wáyé àti ń ṣe. Mo wá rí fídíò yẹn, mo wá gbọ́ ohun tí ìwọ Tanímọ̀lá ń sọ tó ń pa irọ́ mọ́ mi. Ó ní ha òun tẹ́ láti sọ pé torí pé mi wà nù, èmi ń bá àwọn pípọ̀ yìí fa wàhálà, mò ń gbìyànjú àti wọ́ àwọn èèyàn sínú ẹ̀, lèmi ṣe lọ ń kó àwọn old video ẹ̀, lèmi ṣe ń kó jáde. Èmi mọ̀mọ́ wá àwọn èèyàn wọnú ẹ̀ nítorí wí nìyẹn o, pé torí ẹ̀ mo ṣe wọ́ Jímọ̀ ni mo ṣe wọ́ Jímọ̀ wọnú ẹ̀. Ó ní pé torí ẹ̀ mo ṣe wọ́ Jímọ̀, ṣé kí má kì í ṣe rárá ṣá. Ó ní pé torí ẹ̀ lèmi ṣe wọ́ Jímọ̀ wọnú ẹ̀, torí ẹ̀ lèmi ṣe wọ́ babalálàgbà l'Àbújá. Ó ń ṣe rárá ẹ̀, torí ẹ̀ lèmi ṣe wọ́ babalálàgbà l'Àbújá, lèmi ṣe wọ́ wọnú wàhálà yìí. Ohun tó wí ni àkọ́kọ́ ń bẹ̀, jẹ́ ká yanjú ẹ̀ lẹ́yẹ kọ̀ọ̀kan. Ọ̀rọ̀ ò tọ́ sí ẹlẹ́nu tó bá ń play old video ti wọ̀ láti sọ pé ìwọ náà béèbú, kò tọ́ sí ẹlẹ́nu. Ṣé wo mọ̀ pé àwọn ara yín, ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀? Ó mọ̀, ṣé o rí pé ẹ̀yin lẹ dá wàhálà lẹ̀ ńgbà tẹ́yìn lọ ń gbé old video tèmi tẹ́ ń play ẹ̀ láti fi dá wàhálà lẹ̀, wáì tó wá ń dùn wọ́n sìn? Àbí àwọn ìgbà tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ fẹ́mi, ǹjẹ́ wọ́n dì wọ́n mú lọ́wọ́ pé aburú ni tẹ́ ń ṣe yìí, tó lè jẹ́ pé àwọn ará yín sáráfì 1990 yín ni náà ń ṣe bẹ́ẹ̀? Ṣé wọ́n sọ fún wọn pé àwọn tó ń ṣe ò dáa? Ǹjẹ́ òpè wọ́n ṣàkíyèsí pa aburú ni tó ń ṣe? Ṣo sọ fún wọn pé tó ń ṣe yìí ò dáa o, kò bójú mu o, kò bá sìlámù mu o? Ṣo sọ fún wọn pé tó ń ṣe ò dáa? Ṣo pè wọ́n ṣàkíyèsí pé aburú ni tó ń ṣe, pé ohun tó ń ṣe yìí o kò bá sìlámù mu? Ṣo pè wọ́n ṣàkíyèsí? O pè wọ́n ṣàkíyèsí. Wọ́n wá ṣe fún wọ́, wá ń dùn wọ́, wá ní lágbájá ló fà á o. Kò yẹ kó ṣe pé lágbájá ló fà á, kò yẹ kó dùn ẹ́ rárá, wàláì kò yẹ kó dùn ẹ́. Ọ̀rọ̀ tí ẹ̀ tọ́ sí ẹ lẹ́nu láti ṣe pé lágbájá báyìí ló fà á, ọ̀rọ̀ tọ́ sí ẹ lẹ́nu. Wàláì èèyàn kan ní go and sleep, zone two is waiting for you. Ó ní go and sleep, zone two is waiting for you. Onírànú. Go and sleep, zone two is waiting for you. Onírànú. So zone two jẹ́nu jáàná mọ̀. Ṣé jáàná mọ̀ ní zone two àbí? Ṣé jáàná mọ̀ ní zone two ni mò ń bí ẹ? Torí zone two ń dúró díẹ̀. Ṣé inú náà jáàná mọ̀ ní zone two ni? Ọ̀dẹ̀. Ok, Tanímọ̀lá, ó wá ń sọ wípé ha wọ́n fẹ́ fi kó bá ẹni nípa wọ́n ti ṣe fún wọ́n ṣe fún Jímọ̀, kò mú Jímọ̀, wọ́n tún ṣe fún babalálàgbà l'Àbújá, kò mú, wọ́n wá ṣe fún wọ̀ tiẹ̀ wá tí ò ṣe làákàyè ni. Àkọ́kọ́ ń bẹ̀, Jímọ̀, ṣé o mọ̀ pé mi ò lọ bá Jímọ̀, jẹ́jẹ́ mi mo dúró mi. Tó bá ń sọ pé wọ́n ṣe fún Jímọ̀, dàsú pé o ò lo làákàyè ẹ nìyẹn, bóyá o out of your sense.
Bóyá làákàyè ẹ ó kúrò lára ẹ. Ẹjọ́ tó ẹni máa bá wa click love and like, ẹ bá wa share program yìí torí Ọlọ́run mímọ́ tó ṣe system wa o. Bóyá làákàyè ẹ ó ti kúrò lára ẹ gbà tó ń sọ̀rọ̀. Tanímọ̀lá, ìlàkàyè ẹ bóyá kò sí nínú, kò sí ń bẹ̀, ọpọlọ níwọ̀nba díẹ̀ tó ní, bóyá ó ti kúrò ń bẹ̀ ni o, bóyá wà out of your sense nígbà tó máa sọ̀rọ̀ yẹn ni, kò yé mi. Ṣé mi ni mo lọ bá Jímọ̀? Ṣé mo dárúkọ Jímọ̀? Ṣé bí jẹ́jẹ́ mi mo dúró mi tèmi ń ṣapọ́lọ́jì fáwọn ẹni tí mo ta ọ̀rọ̀ lù? Àwọn yẹn, ẹni tí ò gbà, ẹni tí ò gbà, ṣé wọ́n ní mi ò ṣapọ́lọ́jì ni? Ó tún wá sọ kinní kan nínú ẹ̀mí ara ẹ̀. Òun sọ pé Saheed Shittu ṣapọ́lọ́jì, kò kí ń ṣe sincere apology. Báwo ló ṣe mọ̀? Ara problem tẹ̀yìn Sálàfí ní nìyẹn. Ẹ máa ń sọ ohun tó wà lẹ́mìí èèyàn bẹ́ẹ̀ ń pé Ọlọ́run ọba ẹ̀ ń gba wáyìí nípa ìgbésí ayé èèyàn. Ó ní kò ṣe sincere apology. Báwo ló ṣe mọ̀ pé kò sincere? Ọmọ jẹ́ sọ sórí kékeré kan fún ẹ kí n tó máa wọnú ọ̀rọ̀ tí mo sọ lọ. Ní ayé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, sàábé kan, sàábé ẹyọ kan, sàábé yẹn wá ní táìmù tó ń jagun lọ́wọ́ ni. Kèfèrí kan wá gbà tó rí sàábé yẹn táwọn yẹn mú sọ̀lì dání tó ń bọ̀, ó wá pariwo ashhadu an la ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah. Ó sọ bẹ́ẹ̀. Àwọn sàábé yẹn ní onírọ́ ní irọ́ ló ń pa. Wọ́n wá mú kèfèrí yẹn, wọ́n sì pa nìyẹn. Ìgbà tó pa tán, àwọn náà tó wá dọ́dún ànábì náà lọ fún ànábì ní rò pé ah, gbàgbà tiẹ̀ ń lọ sáìdì bẹ̀yẹn, àbárí oníranù kan bó ṣe rí wa tá yọjú báyìí, ó ní ashhadu an la ilaha illallah, àní irọ́ onírọ́ òṣì, wọ́n ashhadu anna Muhammadan, gbẹ̀mẹ̀ dákẹ́. Àwọn kan pa sílẹ̀tì ni. Ànábì ní kí ló tó fi pa? Torí pé orí wa ni ṣe rọ́kùn ẹ̀ ní, ṣe rọ́kùn ẹ̀, ṣe rí ọkùn ẹ̀, báwo lẹ ṣe mọ tó wà lẹ́mìí ẹ̀? Ẹ̀ mọ̀ bóyá ó ti yí padà nú ẹ̀mí ẹ̀ náà, bí kò jẹ́ pé látòrí àwọn ló fi sọ. Báwo lẹ ṣe mọ̀ pé kò ṣe sincere? Tanímọ̀lá, ṣe rí pé gbogbo kéwù yín tẹ mọ̀ kò nítumọ̀, ẹ kàn máa ń kà á ni, ẹ máa ń ka kéwù ni, kò ṣàǹfààní fún yín. Ànábì blame àwọn sàábé tó wúrú wà tó wù, tó ń sọ tó wà lọ́kọ̀ èèyàn. Ànábì blame sàábé, ó blame àwọn sàábé yẹn pé no, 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 ẹ ní right ẹ, ẹ ní right ẹ láti sọ pé irọ́ ló pa. Kí ni proof yín pé kò ṣe sincere apology? Ẹ kò ṣe sincere apology. Ṣó mọ̀ ẹ̀mí mi ni? Ṣó rẹ́ mi mi ni? Ṣó rẹ́ mi mi? Orí ó wá ń sọ jáde, ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ máa sọ ìwà òfò tó wù náà nìyẹn ní the last time tó sọ pé mọ́mì mi àti dáàdì mi gbà tó ń bára wọn ní nǹkan pọ̀, wọ́n wá ń ṣépè fúnra wọn. Ṣó wà ń bẹ̀? Ṣó wà ń bẹ̀? Ṣó mọ̀ pé kíní yẹn tó ò tí ì túbá lórí ẹ̀, ìgbésí ayé ẹ̀ máa máa dàrú sí ni. Wọ́n ta ní mọ̀lá ọ̀nà pé tó sọ yẹn, mo lè sú ẹ̀ fún, but mi ò ríro, mi ò ríro. Mo wo pé ṣé n tó sọ yẹn ó kàn máa dà, torí pé n tó ń sọ tí ò rí bẹ́ẹ̀ sáwọn ẹni ẹlẹ́ni pé wọ́n wá jọ ń ṣépè fúnra wọn. Ó gbọ́ ni, innal ladina yarmuna al-muhsanati al-ghafilati lil-mu'minati lu'inu fi dunya wal akhirah wa lahum asabul alim. Àbọ̀mọ̀ lọ tún fúnra ẹ̀, lọ tún fúnra ẹ̀ bọ̀ fún àǹfààní àwọn ẹ̀tọ́ ọmọ tí mo ké, tí mo kà jáde. Ọlọ́run ní innal ladina yarmuna al-muhsanati al-ghafilati lil-mu'minati. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n ń sọ, tó ń sọ tí ò, tí wọ́n ń sọ, tó ń sọ bí irú tó ìwà tó ń wù yìí, tó ń sọ pé ah, bó ṣe wà yẹn, òun bàbá àti bàbá Saheed Shittu àti màmá ṣe gbàtọ́jọ́ ń bára wọn ní kọ̀kọ̀ àbí báyìí báyìí báyìí, tó ń sọ tí ohun tí ò rí bẹ́ẹ̀, tó ń sọ ń pa èèyàn. Òun sọ pé mọ́mì mi àti dáàdì mi tó wà orí mọ́mì mi rí, sórí dáàdì mi rí, wọ́n á sọ pé àwọn méjèèjì gbà tó jọ ń bára wọn ní kọ̀kọ̀, wọ́n á jọ ń ṣépè fúnra wọn. Ó mọ̀ pé tó ń sọ ń pa wọn yẹn tí ò rí bẹ́ẹ̀.
Iná lẹ́dínà yẹ́rùmúnà lè mú sọ̀nàtì, àwọn ẹni tí wọ́n ń sọ tí èèyàn ò ṣe lápèjúwe lóbìnrin tó mọ́ tí òun ṣoníranù, ẹ wá ń pè ní tí ò ṣe lìmúmìnàtì lórí obìnrin tó mọ́ tí ò ṣe gbogbo tó ń sọ ń pa bí irú mọ́mì mi tí ò ṣe. Ọlọ́run ní lú inú fi dúnìyà, a máa fọ́ ẹ lójú láyé, làánà Ọlọ́run kó máa bá ẹ láyé. Kò ń ṣojú eléyìí lọ́lọ́run sọ, o ò ní rí dáadáa gbéṣe láyé, o ò ní rí dáadáa dáadáa báyìí, ò ní rí. Wàlẹ̀ àkẹrọ̀ tó bá di lọ́rùn ojú àwa fọ́ wàlà hùm asáàbùlẹ̀ àlè tó bá ti wá dọ́run o, ìyà tó nípọn bẹ fún ẹ níjọ́ wo yawma tashhadu alayhim alsinatuhum, níjọ́ tí àwọn ẹ̀ máa jẹ́rìí takò ẹ̀, wà aydihim ṣé bó kà á wàá rí jùlọ bima kanu ya'malun, ṣé bó ẹ ṣe bẹ́ẹ̀ ẹ̀yin náà máa ṣe pé kéwù náà wáyé tẹ máa ń tẹ kà tó yé yín. Ẹ̀ṣẹ̀ wo làwọn ẹni yẹn ṣẹ̀ tọ́lọ́wọ́ ọba fi sọ pé máa jẹ̀yà tó nípọn tó bẹ̀? Ṣèbí irú tó ń sọ yìí ni mama Saidi àti baba Saidi tó máa ń bára wọn wá ń ṣépè fúnra wọn, ṣó wà bẹ́ẹ̀, ṣó wà bẹ́ẹ̀. Onú dàbí níjọ́ tán, èpè tó máa ń ṣe fúnra wọn ni Saheed Shittu máa fi ń ṣépè. Ṣé wò kì í ṣépè? Wò kì í ṣépè? Wọ́n tó ṣépè tó ní pé kíníkan kíníkan ọmọ èèyàn kan kíníkan tó ṣépè lé lórí. Ṣé wò kì í ṣépè àfà? Ṣé wò kì í ṣépè? Tí Saheed Shittu bá ṣépè fáwọn ẹni tó ṣẹ̀ àbí tá àbí fáwọn ẹni tó parọ́, mo dẹ̀ ń búra ni, mi ò ń ṣépè. Pé máa ń búra pé tó bá jẹ́ pé báyìí ni kò ṣe rí, báyìí ni kò ṣe rí fún mi, ṣùgbọ́n tí ò bá rí báyìí, báyìí ló máa ṣe rí fún ẹ. Ẹni a ò ti ṣépè, ó ṣépè fún wa ni, mi ò ṣépè fún yín. Ẹ̀yin ni kẹ́yìn change ìwà tẹ́ ń wù, ẹ̀yin ni kẹ́ change tẹ́ ń ṣe náà. Ẹ ìwà òfò yẹn náà ló wù yẹn tó lọ kọsẹ̀ látara irú àwọn òbí tèmi tó ní pé nǹkan báyìí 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 òun ni. O tún wá ń sọ fẹ́mi náà pé ẹ mi ò ṣe sincere apology. So rẹ́ mi mi, so rẹ́ mi mi, so dénú ẹ̀mí mi ni pé yes, ah, ohun tí mo sọ pa ẹ̀yẹn bó ṣe rí nìyẹn. So dénú ẹ̀mí mi, o ò dénú ẹ̀mí mi náà, o ò mọ tó wà lẹ́mí mi, o ò mọ̀ bóyá sincere apology mo ń ṣe, o mọ̀ bóyá mo ń tan ayé ni. But bó bá rí pé bí mo ṣe ń ṣe lójú tiwọ irọ́ ló ń pa, báwo ló ṣe mọ̀ pé irọ́ mọ̀ pa ìyẹn bẹ́ẹ̀. Jímọ̀ tó wá mi ò lọ bá ó ní à èmi fẹ́ mọ̀ wọ́ Jímọ̀ wọnú case white. Jímọ̀ wá ta sí mi, ṣèbóun ló wá bú mi, sójú ẹ̀ fọ́, ojú inú ẹ̀ tó bá fọ́ ẹ ò tiẹ̀ lè rí dáadáa náà. Ọlọ́run náà ló sọ bẹ́ẹ̀ náà. Ìwọ tó ti kọsẹ̀ láti rú bẹ́ẹ̀, ó rò pé máa rí dáadáa gbéṣe mọ́. Rábàràbà tó máa fi lò gbèsè ayé ẹ̀ ní àfi tó bá túbà, rábàràbà tó máa bá lọ nìyẹn ní gbèsè ayé ẹ̀, ò ní mọ̀nà. Jímọ̀ tó wá ta tó ń pariwo àmọ́ ṣèkíw yẹn kíníkan kíníkan, àbó mọ̀ pé òun ló kọ́kọ́ bú mi, ó mọ̀ mo wá dá lóhùn pé wá ń bí ìwọ Jímọ̀, ọ̀rọ̀ òtọ́ sí ẹlẹ́nu ní ìgbà tó fẹ́ gba Sheikh Ádámọ̀ lẹ̀ lọ́wọ́ mi tó ń bẹ̀bẹ̀ fún Sheikh Ádámọ̀, ó máa dúró ọ̀rọ̀ tó sọ fún mi pa bọ̀dá ẹ̀ pé kí n filẹ̀ gbá fẹ́ sọ̀rọ̀ bọ̀dá ẹ̀, kí n máa lọ sọ̀rọ̀ bọ̀dá ẹ̀, kí n fi kinní lẹ̀, kí n fi Sheikh Ádámọ̀ lẹ̀, kí n máa sọ̀rọ̀ bọ̀dá ẹ̀. Ó máa dúró ọ̀rọ̀ tó sọ fún mi pa bọ̀dá ẹ̀, yes, pé ọ̀rọ̀ wa tọ́ sí ẹlẹ́nu, wọn náà wá ń sọ̀rọ̀ pé ẹ bú mu dín ká sọ yẹ kíní kan, àbọ̀ ò gbádùn ni irú wọ́n bá wò ó jókòó jẹjẹ. Mo wá ń fún yẹn lésì, wọ́n wá sí pé mo fẹ́ wọ wọnú wàhálà, mo fẹ́ wọ sínú ẹ̀ torí pé ó ń lo eléyìí Jímọ̀ abẹ́rẹ́ kí lẹ́ ń pè tanímọ̀lá, ó lo ohun tó wà mí báyìí, tó bá dẹ̀ pé ó ń lo àbòsí ló fi ń ṣe. Mo wá rí i pé mo conclude torí pé èèyàn ò lè kọsẹ̀ bó ṣe kọsẹ̀ yẹn, ọ̀rọ̀ ẹ̀ má máa rí kó má máa tàbálíbálà. Irú wọ̀ òwò náà lọ wo gbèsè ayé ẹ̀ lọ, máa wo lọ kó tó fúnra ẹ bí ọdún bíi 5 sígbà tó wà, wàá rí kó tó wàá rí gbèsè ayé ẹ̀ bó ṣe máa dàrú délẹ̀. Ó ń dàrú bọ̀ ni o, ò tí mọ̀, o ò tí mọ̀ kankan. O parọ́, o fi pé òun sọ pé èèyàn àti èèyàn jọ ṣe kọ́, o ò dẹ̀ bọ́ta kó túbá lórí ẹ̀ pé à ń tó sọ́n pa màmá ẹ̀ lágbájá o, o ṣe òfò ọ̀rọ̀ ló sọ. But tó bá máa bọ́ta, tó bá máa sọ̀rọ̀ lórí ẹ̀, wá tún ní nǹkan tó sọ yẹn ó sọ. Nígbà tí Gani Jímọ̀ ara yín tó máa sọ òpònú ọ̀dẹ̀, tóun náà máa sọ̀rọ̀ lórí ẹ̀, ó ń sọ pé yẹ ṣe bóun náà bú olóhùn ò lè blame ẹ.
Pé n tó sọ yẹn ó right, n tó sọ nìyẹn. Mo ní ẹ̀ẹ́dàsó pé ẹ̀ kí ń bára yín wí, ẹ̀ kí ń kọ́ bàjẹ́ fúnra yín. N tó ń sọ nìyẹn gbà yẹn, tó sọ nìyẹn. Ok, ó tún wá sọ̀rọ̀ bàbá lálàgbà l'Àbújá. Ó máa yẹ ìgbà tí yẹn ti ń bú mi, oní mi fẹ́ wọ wọnú wàhálà. Ṣé ó máa yẹ ìgbà tó ti ń sọ̀rọ̀ mi lórí ọ̀rọ̀ yìí lásán? Ó ti ṣe fídíò bíi méjì sí mẹ́ta tó fi ń tákù mi kí n tó jáde sí. Ó dẹ̀ ti ń sọ̀rọ̀ mi tipẹ́tipẹ́tipẹ́ tí mi ò kí ń yà sí. Débi pé ń jọ́ tí mo fún àwọn ọmọ kan ní èèyàn bíi tẹ̀mọ̀ béèyàn bóyá tí mo fún bismillah tí Dr. Alifulani wọ́n gba fíṣẹ̀ bíi láìfọ́ ọmọ kan, mo wá fún onítọ̀ 1 million. Onírànú babalálàgbà bóyá dàpọ̀ kọ́ ni àbó tiẹ̀ ṣe fídíò mi rántí. Ó ṣàtúwá lọ, ó fún, ó fèsì, ó ní èló ni 1 million tí wọ́n fún yàn tí wọ́n yẹ kíní kan kíní kan, ó fi ń ta sí mi. Mo wá ń wò pé ẹwòrán n tó ń ṣe yìí kò bọ́pọlọ mu. Mi ò dẹ̀ fún lésì torí pé kò ní ni àìní ẹ̀ ló sọ ọ́ dẹni yẹpẹrẹ bẹ́ẹ̀. Ó ní èlò ní 1 million. Ṣé 1 million wà ní owó kékeré? 1 million tó bá ní kó yọ 100,000 jáde bó ṣe wà ilé ní kò lè kó jáde, kò tó bẹ́ẹ̀, kò lè rí kó jáde. Ṣé ó fẹ́ lọ gbẹ́ pọ̀ ní láńtà ni? Ṣé ó fẹ́ lọ gbẹ́ pọ̀ ní láńtà ni? Ẹ ó wá ní mi sọ̀rọ̀ babalágbà l'Àbújá. Mo sọ̀rọ̀ babalágbà. Ṣé babalágbà kò tó kí n fún lésì lórí yàmàyàmà tí yẹn ń ṣe, tí yẹn ń dá sí tó wẹ́pọ̀ òun náà? Púpọ̀ nú àwọn àfa yẹn, including Sheikh Adamo Falana tún láì alálẹ̀ kásìbíìn, kí ìbínú ọlọ́mọ abókùrọ̀. Babalálàgbà, including Sheikh Adamo, òun ló sọ gbogbo àwọn story míì fún mi sẹ́, kí ìbínú ọlọ́mọ abọ́kùrọ̀. Tó wá tọ́ sírú ẹ̀ tí bá sọ jáde pé ah, wá ní mo fẹ́ wọ sínú wàhálà, mi ò wọ sínú wàhálà, mo ń sọ reality ni. Kò bá ti fi mílẹ̀ kí n máa fèsì ẹjọ́ wẹ́wẹ́ mi lọ, kó má dá sí, kó máa lọ tiẹ̀. Òun wá lọ ń kán mọ́ sí, ó wá ń bepo sí pé ah, ó tún wá ń sọ pé kò bí fún bàbá alálàgbà sọ gangan sọ pé kò ṣe sincere apology ni mo ṣe. Wọ́n wò pé ah, irú wọ yìí, ó ní ṣé ọmọkùnrin yìí túbà ṣá àbí kí ló pe topic yẹn jọ náà? Mo ń wò báyìí pé irú wọ yìí ló ń sọ pé ṣé mi túbà? Ìwọ tó jẹ́ pé wọ́n ló ń sọ mi pé ṣé kàádámọ̀ kò ní da fónírọ́ tí bá parọ́ mọ́ ẹ̀, kí ìbínú Ọlọ́run bá mi. Bàbá alálàgbà jẹ́jẹ́ pé òun ló ń sọ fún mi pé ṣé ádámọ̀ o, ìtàn lásán náà ń kọ ìtàn tíra story ni. Èmi kò tiẹ̀ mọ̀, òun gan ló ṣí brain mi sí. Fálànà tún láì alálẹ̀ kásìbíìn, bàbá alálàgbà ló sọ l'Àbújá. Àfàgbẹ́pọ̀lẹ́ láńtà, òun ló sọ fún mi. Ó náà kọ̀ tán ìtàn pé kò tírẹ̀sì kan sọ tírẹ̀sì kan tó yọjú báyìí. Òun ló sọ fún mi. Kò lè sọ fún mi pé nǹkan sọ fún mi lásán, ó ń sọ fún mi bá fẹ́ ṣe program kì í fi sọ̀rọ̀ ni o. Fálànà tún láì alálẹ̀ kásìbíìn. Ṣó ń gbọ́, afáàtàlímọ̀lá? Ṣó ń gbọ́? Mo tún ti jù mí lẹ̀ fún kó tún máa rán yẹn. Tí ò bá rí bẹ́ẹ̀, tí bá parọ́ mọ́, kí bínú Ọlọ́run bá mi, kí bínú Ọlọ́run kó ṣe kí ni kó bá mi tí bá parọ́ mọ́. N tó sọ fún mi mò ń sọ, kò tọ́ sí lẹ́nu rárá rárá láti máa sọ pé ṣé mi ṣe sincere apology. Kò tọ́ sí lẹ́nu rárá. Ìyẹn òun, ìyẹn bàbá aláǹgbà, kò tọ́ sí lẹ́nu tó sọ fún mi pé ṣé Ádámọ̀ o, ó ní ṣé Ádámọ̀ bọ́ ṣe wáyé o, story lásán náà kọ bí kakọ̀kọ̀ tán káàkiri nìkan kìnìkan, kò sí kílẹ̀sì kan tọkọ tó yọjú báyìí, kò sí. Èmi náà tí ó bá dẹ̀ sọ̀rọ̀ fẹ́mi, èmi náà dẹ̀ gbá rìsáàṣì mi, mo dẹ̀ wò bẹ́ẹ̀ nígbà yẹn. N tó sọ fún mi mo sọ, babalálàgbà ló sọ, kí bínú ọlọ́mọ abókùrọ̀ kó bọ́ta, kó sọ pé kí parun kó bá òun, kó bọ́mọ òun, kó báyàwó òun, gbogbo tó bá máa jẹ́ nílé ayé kọ́lọ̀ ń bá gbogbo ẹ̀ jẹ́ láti sìn. Kájọ búra bẹ́ẹ̀, tí n bá parọ́ mọ́, gbogbo tí mo tọrọ kó bàjẹ́, gbogbo nǹkan mi kó bàjẹ́, kọ́lọ̀ ń dojú mi rú, kó dá ìrìn àjò mi rú, kóun náà bọ́ta kó búra bẹ́ẹ̀. Tó bá pẹ́ mo parọ́ mọ́, mi ì lè parọ́ mọ́, kí ni bẹ́ẹ̀ jèrè kí n lè parọ́ mọ́ yìí?
Ó wá ń sọ pé mo fẹ́ wọnú wàhálà. Òun rí mi pé mi ń fa wàhálà pẹ̀lú àwọn èèyàn tó dẹ̀ mọ̀ pé gbogbo fídíò tẹ́yìn táwọn Sálàfí 1990 ń kó jáde, àwọn fídíò ńgbà tá à ń jagun lọ́wọ́, tá à ń bá àwọn àfáà oníjàlábí fà á tójú ogun gbóná, wọ́n wá ń kó jáde. Ó wá ń dùn wọ́ta nímọ̀lá pé wọ́n gbé titi ẹ̀ náà jáde. Kò yẹ kó dùn ẹ̀ ńgbà tó gbé tiẹ̀ náà jáde. Wọ́n ní à wọ́n fẹ́ wọ́ ìwọ náà wọ́n lu wàhálà ni. Wọ́n àti play ti kútùbù dáadáa, kútùbù wọ́n yìí máa play ti kútùbù náà, tí gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ máa play gbogbo ẹ̀ dáadáa. Kí ló ṣe yín? Ó wá ń dùn yín pé wọ́n ń kó jáde. Ìgbà tó ń kó tèmi jáde, sẹ́yìn di àwọn ara yín mú lọ́wọ́ pé ẹ má kó jáde? Ṣẹ́ dira yín mú lọ́wọ́? Sẹ́yìn dira yín mú lọ́wọ́ pé ẹ má kó jáde? Ó wá ń dùn ẹ̀yin sìn. Ó yìí kú o, tọ́yìn máa bẹ́ẹ̀ kó jáde, àtàwọn míì wọ́n máa bẹ́ẹ̀ play ẹ̀. Wàláì, èmi kọ́ ni mo ní Don Didi. Wàláì, èmi kọ́ mo ní Flashback. Wàláì, èmi kọ́ mo ní Be Wise. Èmi kọ́. Tó bá jẹ́ pé mi mo ní, kí ìbínú Ọlọ́run bá mi. Àwọn péjì tí mo dárúkọ fún ẹ, èmi kọ́ mo ní wọ́n. Mo kàn máa ń cross post fídíò mi sórí Don Didi. Ọ̀tọ̀ lẹ́ni tó ní, ọ̀tọ̀ lẹ́ni tó ní. Wàláì, èmi kọ́ mo ní. Tí bá pé mo parọ́, kọ́ lọ́n bínú sí mi. Àwọn péjì tí mo sọ fún yín, èmi kọ́ mo ní wọ́n. Àwọn yẹn kàn ń ṣe tí Ọlọ́run tí wọ́n lọ́n tí wọ́n ní. Mi ò dẹ̀ nágbára láti dì wọ́n mú lọ́wọ́ pé kọ́ máa play ẹ̀ láíláí. Mi lágbára ẹ̀, mi ní agbára láti dì wọ́n mú pé kọ́ má ṣe. Mo lè plead sí wọn pé ẹ má ṣe nǹkan báyìí, ẹ fi wọ́n lẹ̀, ṣùgbọ́n èmi kọ́ mo ní wọ́n, èmi kọ́ mo ní wọ́n wò Ọlọ́run. Ṣùgbọ́n mo lè bẹ̀ wọ́n tí bá rí pé ah, kíní yìí, ẹ jọ̀ọ́ brother, ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe báyìí báyìí, wọ́n lè ní òkè kan díwọ́kù. I understand bó ṣe rí nìyẹn. Ṣùgbọ́n pé mi mo ní, èmi kọ́ mo ní wọ́n. But èmi wá ń bẹ̀ wọ́n sìn, gbogbo èyí tó kù tẹ́yìn náà ti ṣe, kọ́ jọ kọ́ bá mi máa kó gbogbo ẹ̀ jáde, gbogbo ẹ̀, gbogbo ẹ̀ kọ́ máa kó jáde, àti kútùbù ti wọ́ títí everybody kọ́ kó jáde. Ṣe di àwọn aláburú yìí lọ́wọ́ mú gbà tó ń ṣe Fèmí, wọ́n wá ṣe Fèmí, gbogbo yín ń rẹ́rìn, gbogbo yín ń rẹ́rìn pé ẹ̀hẹ́n, ọwọ́ tẹ̀, ẹ̀hẹ́n, ọwọ́ tẹ̀ ta ni? Tó bá yẹ pé mi bọ́n ṣe ń fà mí gbùrùgbùrùgbùrù, wọ́n bá fa èèyàn kan, wọ́n àti ẹ̀ tí ì fà wọ́n rárá. Ìwọ Tanímọ̀lá, wọ́n àti fà ẹ́ rárá, ló ti ń yàgbẹ́ sí pint, ló ti ń sáré ṣapọ́lọ́jì, ló ti ń sáré fò bọ́tà. Wọ́n àti fà ẹ́, wọ́n àti drag ẹ́ rárá, ló ti ń sáré surrender. Kí ló ń wo ìgbà tó ń sọ? Kí ló wà nù máìdí ẹgbà tó ń sọ pé ṣé àdámọ̀ o, tó ń sọ̀rọ̀ ṣé àdámọ̀? Kí ló ń rò nù máìdí ẹgbà yẹn náà? Kí ló ń rò? Ṣé tó sọ pa wọn ò rí bẹ́ẹ̀ ni? Ṣé o mu gbóngbà tó sọ àbó mutí? Mo dẹ̀ mọ̀ pé òkè mutí, mo mọ̀ pé òkè mu gbó, but kí ló ń rò nígbà yẹn? Kí ló ń rò nù máìdí ẹ nígbà yẹn, nígbà tó máa tó ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn? What are you thinking? Ah, kí ló ń rò? Torí pé tẹ́yìn tí a láti bí èmi náà nìyẹn. Torí pé tó bá bí èmi pé kí ló tèmi fi sọ ilé, èmi lè rí wí, mo lè rí wí, mo dẹ̀ lè rí sọ. Kí ló fà tó fi sọ ilé? Ah, máa yìí fún ẹ ní ẹ, máa yìí fún ẹ proof díẹ̀ pé ìdí rè, ìdí rè. Ẹ̀rí mi wá lè má wá, ó lè má wá jẹ́ ní òtó lọ́dọ̀ tiwọ́ pé ẹ̀rí mi tí mo mú wá ẹ̀ kò wọ́ọ̀tì pé kí n ṣe báyìí. Okay. Lápèjúwe lẹ́ni ìkọ́nà àfa wa, àfa àdára báyìí, àfa ìmáàmù Ajígini, ìmáàmù Ajígini, kọ́lọ́mbà mi dúpẹ́ fún wọn, kọ́lọ́mbà mi pọ́n wọn lé. Wọ́n send voice kan sí mi ní èmi nípa ọmọkùnrin Jímọ̀ tí mo sọ̀rọ̀ ẹ̀ ní ìjẹta àbí ìjẹrin. Wọ́n wá sọ mi pé wọ́n ṣà plead fún mi pé kí n, tó bá jẹ́ pé mi àti ẹ̀ lájọ, tó bá yẹ pé òun ló ti bá rí pé sọ nǹkan kan tí ò tẹ́ mi lọ́rùn, àbí n tó pè mí yẹn tí mo dẹ̀ rí pé kò tẹ́ mi lọ́rùn, kí mo lè pòun náà bẹ́ẹ̀, àbí kí n filẹ̀ fọlọ́run pé, but kí n má dọ́dọ̀ bàbá ẹ̀, kí n ṣáà, wọ́n ṣáà plead pé kí n filẹ̀ bàbá ẹ̀ lẹ̀, pé kí n má ṣe bẹ́ẹ̀, pé kí n gbójú kún bẹ́ẹ̀. Ok, mo dẹ̀ gba nǹkan sọ pé tòótọ́ ni Ìmáàmù Ajígini ní o nìbàdàn. Ok, mo gbà.
Mo dúpẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run bá mi dúpẹ́ fún wọn. Wọ́n ní pé wọ́n kàn plead fún mi pé tí ó bá pé kí n ṣe bẹ́ẹ̀, pé òun ló dáa, òun gan ló bá Ìsìlámù mu. Ok, mo gbà. But kóun náà òun tó sọ yẹn, ṣé mọ̀ pé bàbá tèmi náà táwọn náà gbá tó wọ́n mú bàbá tèmi tó wọ́n ní bàbá tèmi ó lé ní, ìyá tèmi ó lé ní, kémi náà fún ọ lẹ̀, kí n fún ọ lẹ̀. Ẹ̀yin ó lè ní kí n fún ọ lẹ̀ torí pé kò ń ṣe ẹ̀yin náà ṣe fún. Ẹ lè ní fún ọ lẹ̀ torí pé ẹ mo mọ̀ pé púpọ̀ nú ẹ̀yin èèyàn wa, ohun tí ẹ máa ń sọ pé kèmí dákẹ́ lé lórí, tó bá ṣẹyọ kan fún yín, mo máa ń rí bẹ́ẹ̀ ṣe máa ń bọ́ìlì níta. Màá wò pé ṣé ẹni tó ń bù mí sùúrù kọ́ yìí, ṣé ẹni tó ń bù mí ní sùúrù tó ní kí n ṣe sùúrù kọ́ ló ti dìdìkudì lórí ọ̀rọ̀ mélòó láti sọ sí ẹ. Lápèjúwe, ẹ wo àáfàá kan, mi ní dárúkọ yẹn, mi ní dárúkọ, jẹ́ tiẹ̀ lu àáfàá Ṣakí. Àáfàá Ṣakí sọ mi pé àáfàá Saidi, kì má ṣe báyìí, kì máa sọ tàfà àrísálà náà, àrísálà. Àáfàá Ṣakí ní kí má máa bẹ́ẹ̀ bú, kí má máa bá wọn jà, kí má máa ṣe kinní kan, kí n ṣe dáwà dáwà ò rí bẹ́ẹ̀ kinní kan. Ní ìgbà tó ń fìtínà láìfọ àáfàá Ṣakí, tó ń pè wọ́n, ń pè wọ́n èpè gbogbo, almost àwọn voice tó máa ń send sábà Ṣakí yẹn, àáfàá Ṣakí tó bá send, èmi náà máa ń gbọ́, mo máa rí bọ́ ṣe ń bá wọn fà tó ń ṣépè fáfá yẹn. Àáfàá Ṣakí, mo ní ẹ̀ẹ́ ok, ẹ̀yin náà ti rí bó ṣe ń rí. Mélòó náà ti ṣe fáfá Ṣakí? Mélòó náà ti ṣe fáfá yẹn? Èpè burúkú ńláńlá ni o, táwọn máa gbọ́fà yẹn ṣe. Afáyẹn dẹ̀ faradà fún wọn pé ah, kíní kan kíní kan. Ìyẹn àfáà Ṣakí, wọ́n ti fẹ́ ṣépè láfà yẹn pa lórí páfà yẹn sí pé ah, kò sí jára bínú Islam. Ẹni tí wọ́n kàn pé àfáà yẹn kàn bá wọ́n kàn ṣépè fáfà yẹn ni, wọ́n kàn ṣépè láfà yẹn. Ẹ káfà yẹn máa play ẹ, ẹni kó máa play gbogbo àwọn voice tó wà lọ́wọ́ ẹ̀ tó wá fẹ́ ṣe program ẹ̀pà àfáà Ṣakí ẹ play àwọn voice tó ń ṣépè, tó fi ń ṣépè fún yẹn, kó play ẹ. Ẹni kó máa wò pé kí la gbé, kí la jù, ẹ wò pé kí ló dé tó báyìí, irú ogun wo lélẹ̀? Ìyẹn fáfá Ṣakí. Ẹ wo tàfà àrísálà, àrísálà, àfà Sọdíkì, àfà Sọdíkì àrísálà. Mélòó mélòó lọ́tí ṣe fáfá àrísálà? Wọ́n kàn dúnkokò mọ́ pé ìwọ ń sọpọ́tì lágbájá, ha, a máa ṣe báyìí fún ẹ. Àfà Sọdíkì fò jáde bẹ́ẹ̀ tó fín mọ́nú wò, ha, kọ́ má gbẹ̀mí mi o, wọ́n fẹ́ gbẹ̀ òwe òwe. Àfà Sọdíkì, àsọdí, àfà Sọdíkì fò bọ́ta, àrísálà, àrísálà fò bọ́ta. Mo ní mélòó lọ́ ti ṣe fún yín? Mo mọ̀ pé kọ́tọ́ ẹ wá wo èmi tó ń ṣe rẹpẹtẹ fún ní 2020, 2018, 19, 20 léèdè tí n bá jí láàárọ̀ kùtùkùtù, tí n bá jí báyìí, kílẹ̀ ọjọ́ yẹn tó ṣú, ó kéré jù èèyàn 10 máa ṣe fídíò fún mi, fẹ́mi nìkan. Ó kéré jù èèyàn 10 ó máa ṣe fídíò lórí mi. Èébú, èpè, ìbanilórúkọ jẹ́ lálẹ́ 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 báyìí, àwọn èèyàn máa ń fìbànújẹ́ sùn lórí ọ̀rọ̀ yẹn pé ẹ wá dúró rọ́tọ́ tún ti gbé lọ́mọkùnrin lórí, báwo ló fẹ́ ṣe é? Wọ́n ń dirọ́ oríṣiríṣi, wọ́n ṣàn pákéjì ẹ̀lẹ́mi lórí mi. Ẹ gbọ́ ni, wàlẹ̀ ákìbátò lélẹ́ mọ́ tẹ̀kì, àwọn tó ń parọ́ yẹn dà lé ní àwọn dà, àwọn dà, àwọn tó ń parọ́ yẹn mọ́ mi lé ní àwọn dà, àwọn dà.
Bó àtàwọn àti irọ́ tó ń pa àti gbèsè ayé wọn, àwọn àdàlẹ́ ni wọ́n parọ́ mọ́ mi gan o. Ọlọ́run, ah, irú oríṣiríṣi náà ń pa mọ́ mẹ́kọ̀ọ́ di nǹkan mi lé mi lórí nípa àṣírí ti tú o. Abásọ̀díkì, Abásọ̀díkì, Abásọ̀díkì fọwọ́ ronú pé àwọn ti lálàṣẹ àwọn. Abásọ̀díkì, ẹ wo bọ́n ṣe lálàṣẹ yìí tó mélòó lọ́n ti ṣe fún yín? Ẹ mọ̀ yín tó ṣe fẹ́ mi, mi ò mọ iye ẹ̀. Onírọ́ lamẹ́ríkà, ìyẹn àwọn rọ́ á tún gbé fáwọn ní voice, àwọn èèyàn á tún bá wọn rọ́. Ah, mo wà ń bẹ̀ o nígbà tí màmá ẹ̀ lọ jí panla mẹ́ta lọ́jà. Ee, ó lọ jí panla mẹ́ta. Ṣọ́ọ̀tì sọ pé bàbá yín lọ jalè, wọ́n lu bàbá yín pa ni. Onírọ́ lamẹ́ríkà, onírọ́ lamẹ́ríkà, ó gbé 419 lémi lórí. Tẹ́ bá bílẹ̀ ní pé wá ń bí onírọ́ lamẹ́ríkà. Mr mo broke gan o, Mr mo broke gan, kò yé broke. Gbogbo àbá ti wá Nàìjíríà báyìí o, ah, mo broke gan o, ah, yẹ kí wọ́n fún mi lówó sí báyìí o, ah, ẹ wá fún mi lówó o, mo broke gan o. Ah, mind you, mo máa rí àáfàá ìkọ́nù àwọn ògo lọ́rìn, ó tọrọ fíṣẹ̀ bí lílà yìí, ó sunkún, ó sunkún. Ìjà mélòó láti ìjà tẹ́tí gba fíṣẹ̀ bí lílà yìí? Ṣé tí ìlọlé ẹjọ́ náà tẹ́tí gba fíṣẹ̀ bí lílà yìí? Ẹ wá mi, ẹjọ́ mélòó lẹ́tí ìlọ face tẹ́tí gba fíṣẹ̀ bí lílà yìí? Àpẹẹrẹ pé kò sọ Ọlọ́run lẹ́yìn yín nìyẹn. Gbàtẹ́ sunkún, ta ló fún yín lówó? Wọ́n jẹ́ Kẹ́mi sunkún fíṣẹ̀ bí lílà yìí, jẹ́ gba fíṣẹ̀ bí lílà yìí kó wá rí. Ẹ́ mọ̀ ń bọ̀. Mi ò plan fíṣẹ̀ bí lílà yìí, mo fẹ́ gba fíṣẹ̀ bí lílà yìí lé mi o. Ok, àwọn èèyàn ti ń request pé Afa Saheed, a fẹ́ support ẹ fún ìjà tó fún ojú ogun tó wà yìí, a fẹ́ support ogun tó ń jà lọ́wọ́. Tó bá nídìí owó, a máa support ẹ. Ok, tí bá program débi kan, mo fẹ́ gba fíṣẹ̀ bí lílà yìí. O rí pé wọ́n sunkún bóyá 35,000 lórí gbà wá wòye tèmi máa gbà, kò dẹ̀ ní ṣe audio money. Mo máa kó owó tó wà ní àkáǹtì yẹn.